Àwọn akọ̀ròyìn ní ìpínlẹ̀ Ògùn àti lẹ́yìn odi ìpínlẹ̀ Ògùn àti àwọn adarí ẹgbẹ́ àwọn akọ̀ròyìn lóbìnrin ìyẹn NAWOJ ní ẹkùn kejì tilẹ̀ Káàárọ̀-oò-jíire, láì yọ ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá tí wọ́n ṣojú fún, ni wọ́n parapọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní Ọlọ́run nínú ayé ọ̀kan lára wọn, arábìnrin Fọlákẹ́ Adé Adéníjì, tí ó ṣe àjọyọ̀ 50 ọdún lókè eèpẹ̀. Nínú ìwàásù tó gbé kalẹ̀ níbẹ̀, òjíṣẹ́ Ọlọ́run Amos Ọ̀nàyẹmí bá ọlọ́jọ́ ìbí yọ̀ tó sì kí i kú oríire. Ó ṣàlàyé pé Ọlọ́run ọba òkè nìkan ni ó ti ń mú un dúró tí ó sì ń ṣe àtìlẹ́yìn fún un ní gbogbo ìgbà, bẹ́ẹ̀ sì ni ó ń fi àwọn ohun mèremère tí Ọlọ́run jíǹkí rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe yẹ. Ọlọ́jọ́ ìbí yìí, ọkọ àti àwọn ọmọ rẹ̀ ni wọ́n dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run, tí wọ́n sì ṣàlàyé pé oore ọ̀fẹ́ Ọlọ́run pọ̀ nínú ayé ọlọ́jọ́ ìbí yìí, eléyìí tí ó tún ṣe ìrànwọ́ fún un láti gbé àjọ kan kalẹ̀ láti fi máa ran àwọn ọ̀dọ́bìnrin lọ́wọ́ àti àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ.
Inú mi dùn o, inú mi dùn o, nítorí kì í ṣe mímọ̀ ṣe mi, kì í ṣe nípa agbára mi ni mo fi wà láyé o. Ọlọ́run ló ń dá ẹ̀mí mi sí.
Arábìnrin Fọlákẹ́ Adé Adéníjì tó ti fìgbà kan jẹ́ alága àjọ àwọn akọ̀ròyìn lóbìnrin ní ìpínlẹ̀ Ògùn ni ó tún jẹ́ igbákejì ààrẹ fún ẹgbẹ́ NAWOJ ní ẹkùn kejì. Òṣìṣẹ́ iléeṣẹ́ ètò ìròyìn tìjọba ìpínlẹ̀ Ògùn tó wà lókè Mòsán ní ọlọ́jọ́ ìbí arábìnrin Fọlákẹ́ Adé Adéníjì ṣe. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.